Máa lọ ta lọ lọ́hùn ẹ̀fìrì rẹ̀ o, tó bá kú síbẹ̀ yóò léwu, ìsọlẹ́nu ní fún lọ́rin.
Yeah, mo like orin kan tí mo bá pàdé ńsìn látọwọ́ Mr. Owónikókó, Mr. Àkànbí, lára àwọn boyfriend mi lórí TikTok. Wọ́n ní ẹja fi sílẹ̀ kó máa lọ. Ìyẹn nípa Ta lọ́lọ́run. Wọ́n ní ká free Ta lọ́lọ́run. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Even gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ní ẹ pa ni, ẹ̀sùn jẹ, ẹ ṣe gbogbo yín náà pátápátá lẹ ti ń lo sound yẹn báyìí. Ẹnì kan fi Ta lọ́lọ́run lẹ̀, ẹ má bẹ̀bẹ̀ o. Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe ò sọ̀rọ̀ mọ́. Ẹ má bẹ̀bẹ̀ o. Mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán tẹ̀fẹ́ nu wọn. Wọ́n ní tí ènìyàn bá ṣe ohun tọ́lọ́run ò fẹ́, Ọlọ́run ló máa fìyà jẹ. Ṣó ti yé yín? Ọlọ́run á fìyà jẹ, tẹ́yìn gan máa mọ̀ pé Ọlọ́run fìyà ń jẹ. Ṣùgbọ́n Ta lọ́lọ́run, gbogbo wa la mọ̀ pé èèyàn ló ń fìyà jẹ Ta lọ́lọ́run. Ṣó ti yé? Even kí ọlọ́pàá kó arrest èèyàn, ó máa jẹ́ lórí ẹ̀sùn tó fìdí múlẹ̀, tẹ́yìn gan máa lè fi yangàn pé nǹkan báyìí ló ṣe. Kódà wọ́n á tún ṣe fídíò bó ṣe mú. Ṣùgbọ́n odidi àáfà Ọlọ́run tó yẹ kó máa jèrè ọkàn, ó bọ́ta, ó tún sọ wípé báyìí la ṣe mú. Gbogbo àlàyé tó ṣe sílẹ̀, ẹbí ìgbà téèyàn bá jíyàn gbé, kí n má sọ lóyìnbó, ṣe pórí TikTok láwà. Ṣó ti yé yín? Ìjínigbé ni wọ́n ń pè yẹn, kì í ṣe pé bóyá ẹ gbé, pé bí ọlọ́pàá bá yín mú. Ẹ parọ́ fún yàn lórí fóònù, ẹ̀dẹ̀ rẹ títí tó fi fẹsẹ̀ ara rìn wọnú mọ́tò, ẹ̀dẹ̀ gbé lọ, ẹni torí pé ó bú ẹnìkan, ẹni tó dẹ̀ ṣe ju tiẹ̀ lọ́wọ́ à ń bẹ̀, ẹ ṣe nǹkan kan. Ṣó ti yé? Bẹ́ẹ̀ ṣe ń lù lé nílẹ̀ ń lù lọ́la. Ẹ̀ ń retí kó sọ fún yín pé òun ti di mùsùlùmí, ẹ̀ ń retí kó sọ fún yín pé òun ti gbà fún Islam. Ẹ wá bira yín pé kí ló mú tó fi kúrò nínú Islam tẹ́lẹ̀. Ẹ fẹ́ force ẹ̀ di mùsùlùmí, kẹ́tùgbà ìgbẹ́yẹ bẹ́ẹ̀ ṣe force ìyá Ọ̀ṣun fake, torí dá mi lójú pé ìyá yẹn ò kì í ṣe ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀. Ṣó ti yé? Èyí tẹ́ ẹ ṣe lórí ìyá Ọ̀ṣun tẹ́ ẹ mú jẹ, gbogbo àrékèrèkè tẹ́ ẹ ṣe, arẹ́njí tẹ́ ẹ ṣe lórí ìyá Ọ̀ṣun tẹ́ ẹ mú jẹ, òun náà lẹ fẹ́ ṣe lórí Ta lọ́lọ́run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọkùnrin tó jẹ́ pé he always stand for the truth, kò ní yẹsẹ̀ kúrò lórí nǹkan tó bá ń ṣe. Ṣó ti yé? Tẹ́ bá máa pa lẹ̀ máa pa. Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe ò sọ̀rọ̀? À ń retí kẹ wá bọ̀ ta kẹ sọ pé ẹ̀ mọ̀ọ́mọ̀ ó mà ti jẹ́ Ọlọ́run nípè. Mo mọ̀ pé ikú lòpin ẹ̀dá. Kò sẹ́ni tó wà láyé tí ò ní kú, kò sẹ́ni tó wà láyé tí ò ní ní òpin ní ọjọ́ kan. Ikú tó máa pẹ̀dálẹ̀ dá ò mọ̀. Ṣùgbọ́n ṣó máa dùn mọ́wọ́ nínú kí ẹ̀mí ẹnìkan kó dẹ̀ tọ́wọ́ ẹ bọ́ kan wá nítorí kíni? Kò nítorí torí Ọlọ́run, Ọlọ́run tí ò rán ẹ níṣẹ́. À ń retí kẹpá ni o. Ṣe rí àwòdì tó gbọ́ máa gbé bọ̀ tí àgbébọ̀ adìyẹ wá ń pakuru mọ́ yìí tó máa ṣe ló ṣe yẹn o. Ọjọ́ tó bá gbọ́ ọmọ pẹ́pẹ́yẹ tó ń wò níran tí ò sọ̀rọ̀, hey! Wọ́n ní adẹ́kẹ́ má sọ̀rọ̀, àmọ́ tẹni tó ń ṣe. Sórí wọ́n tó jọ́rẹ̀ mi ní mùsùlùmí, ó máa tábà ẹ, torí ẹni tó máa ṣe orí burúkú ló máa pọ̀ jù nú yín, ẹni tó máa ṣòfò ẹ̀mí ló máa pọ̀ jù nú yín. Tó bá máa di àsìkò yẹn, ojú àfọ̀ọ̀fọ̀ tán la máa fi ṣe. Ẹ gbọ́ wo gbogbo àkáǹtì bàbá ẹ̀ tó gbé dání tó ń parọ́ pé mùsùlùmí ni ẹ, tẹ́ ń wé láwà ní olórí burúkú. Mọ̀ pé wàá gbé jáde tó bá dìgbà yẹn, ẹ mọ̀ pé wọ́n lérí àlénù. Ṣèbí wọ́n ń wò yín ran. Ẹ pa, tẹ́ ẹ bá ti pa, ká máa wò nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣèbí ẹni pé anybody bá yín fà á, ṣe pé ẹ ti jí gbé, ẹ gbé lọ, ẹ gbé yàn ń bàdàn, ẹ lọ ń dájọ́ ní Ìlọrin, ẹ wá ní kó lọ mú kinní kan wá, kó lọ mú ní dúró wá. Àwọn nǹkan tí ò possible lẹ́ni kó lọ máa ṣe. Definitely ẹ fẹ́ kó kú, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ bá ti wá pa, tẹ́ ẹ ti rókú ẹ̀sùn jẹ, àbí tẹ́ ẹ pa tẹ́ ẹ rí jí, àwa bí yín bóyá Ọlọ́run bá ló rán yín iṣẹ́. Ẹni tó máa ṣe òfò ló máa pọ̀ jù nínú yín, ẹni tó máa ṣe orí burúkú ló máa pọ̀ jù nínú yín. Ó dá mi lójú kó tó wà máa dìgbà yẹn, orúkọ Ọlọ́run tẹ́ ẹ fẹ́ túnṣe yẹn á wá bàjẹ́ ju bẹ́ẹ̀ gan ṣe lérò. Àwa béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ̀ ń torúkọ Ọlọ́run ṣe nàbẹ́ ẹ̀ ń bàjẹ́? Toró lórí burúkú gbogbo yín nìsín, ẹ gbé gbogbo ẹ̀ sórí gùgùgù, ẹ ṣe bí wèrè, torí ọ̀rọ̀ yín ò yé mi. Ṣọ́lọ́run lẹ̀ ń jà fún nàbára yín lẹ̀ ń jà fún? Ṣọ́lọ́ba ló rán yín ṣẹ́ kẹ́ máa jíyàn gbé? Ṣé Allah ló rán yín ṣẹ́ kẹ́ máa jà fóun? Àbí wáàsí ti tán? Ẹ jẹ́ kó kú síbẹ̀. Kò sẹ́ni tó máa bẹ̀ yín. Ṣé gbogbo àwọn tó yìn bẹ̀ yín yẹn, free Ta lọ lọ́rùn o, ẹ̀ kínní kan igbá kan wo, wọ́n sì ń fọwọ́ ra yín lórí ni. Ẹ máa ṣe burúkú ẹ̀sìn awọ́rò. Ẹ jẹ́ kó dákẹ́ síbẹ̀. Ẹ wá mọ̀ pé kò sí ìyá wèrè rọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó ti yé yín? Kò sí ìyá wèrè ayé kí kọ́kọ́ ṣe wèrè lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn òbí ẹ̀ máa jáde. Tó ti yé yín?
Kò sí ìyá wèrè, ẹ mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ kí kọ́kọ́ ṣe wèrè, àwọn tó ní máa jáde ṣẹlẹ̀ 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 ń ṣi èrè ni òun lórí ibú. Àwọn agbẹ̀sìn sódì, àwọn afẹ̀sìnsú ní í ṣe. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló sì kúrò ní ẹ̀sìn Islam. Àwọn olòṣì, ẹ ṣe wáàsí láti jèrè ọkàn mọ́, orí burúkú lẹ̀ ń ṣe kiri. Àdèmọ̀ àwọn mùsùlùmí tó dáa, èyí tó dáa ló pọ̀ jù nínú yín. Àwọn olórí burúkú náà wá pọ̀ lọ́rẹ́rẹ́rẹ́ bí olòṣì. Kí ló dé? Ẹ̀yin mùsùlùmí tó dáa, ẹ bá àwọn wèrè nu yín sọ̀rọ̀. Ṣó ti yé yín? Kọ́ má fi rẹ̀ dẹ̀dẹ̀ ra yín lára, torí tó bá ṣẹlẹ̀ tán, ó máa ta bá ló máa ta bóko, ó máa ta bá jẹ́jẹ́ ni mo jókòó mi. Ẹ̀ mọ̀ pé olórí burúkú tó máa fi tiẹ̀ ráyàn lára kò ní fi rági oko, èèyàn ló máa fi rá lára. Ó máa ṣojú àwa àti yín. Ṣẹ lórí yín ya wèrè ni? Orí yín tó burú yẹn, wọ́n á fún yín lábẹ́rẹ́ lórí. Ṣẹ́pẹ́ àwọn oníṣẹ̀ṣe ò bá yín dá sí? Ṣẹ́pẹ́ fọwọ́ lẹ́rán? Ṣẹ́pẹ́ wọ́n wò yín ràn wọ́n sọ̀rọ̀? Ẹ máa sá kàbàkàbà, wọ́n á gún yẹn, yín máa bó, wọ́n á wọ́ yín, ẹ̀gbẹ́ yín máa bó. Ṣẹ lórí yín burú ni? Aláàgọ́ máa lóun ò mọ̀ yín rí tó lọ́lọ́run bá ọ̀ràn yín níṣẹ́ kíṣẹ́. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam, ẹ wá sọ́dọ̀ ẹ sọ́dọ̀ ẹ̀sìn rédèrèdè. Àwọn olòṣẹ